Mi ní àwọn èèyàn pọ̀ tó mọ Ibrahim lọ́dọ̀ mi. Ah, Ibrahim Ìtẹ̀lẹ̀, àwọn èèyàn pọ̀ tó mọ̀ lọ́dọ̀ mi. Ah ah, àbá ọ̀dọ̀ mi ní Pàṣọ ti mọ̀, ọ̀dọ̀ mi ní Tóyìn Àìmàkhù.
Mo kí gbogbo ọmọ wóòtù òjìrèbé pẹ́ẹ́kú dédé àkókò yìí. Bákan náà ni mo kí gbogbo ẹ̀yin òṣèré orí ìtàgé. Ìtàgé ó gbè wá o. Bó tiẹ̀ jẹ́ pé àmẹ́gbẹ́ òṣèré orí ìtàgé ta lè kí lónìí, ẹgbẹ́ ti pọ̀ rẹpẹtẹ, kìnìkan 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 ní ANTP everybody ti jáde. Meanwhile, anthem ANTP nígbà yẹn, ó ní ọ̀pọ̀lọpọ̀ àkóónú ọ̀rọ̀ ìjìnlẹ̀ tó nítumọ̀ tí ń ṣòdiwọ̀n ìgbésí ayé ẹ̀dá. Eléyìí tó pọ̀ jù ń bẹ ní ìtẹríba. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́ ní ká ṣe fagbà bàpẹ́ láyé. Agbálẹ̀ kan ní ó lè kan ní bí apẹ́ láyé, agbálẹ̀ kan ní àwé o. Orí ìyá mi gbé mi gòkè àgbà o. Ó di jẹ̀lẹ́ńkẹ́, wọ́n sọ pé ó di pákánleke, ó di jẹ̀lẹ́ńkẹ́ o. Ayé akọjá lọ, ọ̀run akọjá lọ, òtítọ́ àtọ́wà ògòkè àgbà o. Òtítọ́ ni yóò kẹ́yìn láyé, òtítọ́ ni yóò lékè lọ́run, òtítọ́ àtọ́wà ògòkè àgbà o. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ ní ká ṣe fágbà. Now, ọ̀rọ̀ ọmọkùnrin tí mo fẹ́ sọ lénìí, tí mo fẹ́ dá sí díẹ̀, òun náà ni ọ̀rọ̀ mánu tí wọ́n ń pè ní Austin Emmanuel, ọ̀kan gbòógì nínú àwọn òṣèré orí ìtàgé, ẹni tó lọ ń gbà fún tẹ́lẹ̀, tá à ń bẹ lọ́nkọ́ lọ́n tó padà gbà fún, torí pé òun náà ti jìyà tíátà, ó ti ṣe wàhálà tíátà. Ó wá lógun kan tí ń tẹ̀lé káàkiri. Ogun òdílé kọ́, ogun àjẹ́ kọ́, ogun ọ̀tá kọ́, ogun ẹbí kọ́, ogun ìran kọ́, ogun ilé olórogún kọ́, ogun ẹnu ni. Yorùbá lọ wọ́n bọ̀, wọ́n ní ogun òdílé gbóògùn, ogun ọ̀tá gbóògùn, ogun ara ẹni ní ògbè tutù tí ọ̀gbẹ́ bọ, àfisọ́ra àti kóra ẹni níjànú. So ẹ̀yin tẹ́ bá wá mọ Austin Emmanuel, ẹ sọ wípé ọmọ kékeré kan ń bẹ, Àkàndọ̀rọ̀ Awíkonko ló kọ rẹ̀. À ń bọ̀sibọ́sì mi sọ ọmọ kékeré tá a bá jọ gbọ́jọ́ orí èmi àti ẹ̀jù sẹ́gbẹ́ kan, ìyàtọ̀ ọdún 5 ò gbọ́dọ̀ sí ń bẹ̀ lágbára Ọlọ́run. Kò gbọ́dọ̀ gbọ́dún 5 lọ́ọ̀ mi táì bá jọ sẹ́gbẹ́. So having said that, Austin Emmanuel, ó jẹ́ kan nínú àwọn òṣèré tó wà talented, ọ̀kan nínú àwọn òṣèré tí mo fẹ́ràn ńgbà tá à ń wo sinimá àgbéléwò, torí tá a bá ní amúlé ní èjì èmi náà ti wà nínú ẹgbẹ́ òṣèré orí ìtàgé nìsín, ó ti pẹ́ o. Tá a bá kà á látọdún 1999, ó ní iye ọdún tí ó ti jẹ́, so yóò ti máa tó bíi 27 years lọ now. Gbogbo ẹni tó bá wà mọ̀ nípa eré orí ìtàgé ńgbà náà yóò mọ̀ wípé eré orí ìtàgé a máa gbé ni dìde, a máa sán ni mọ́lẹ̀. Bọ́lọ́hun ò bá tí ì jẹ́ àlàlùyọ nínú ẹ̀, torí pé kò rọrùn ká tó yọ ọmọ inú èkùrọ́ sòróró. Bẹ́ẹ̀ bá wá rọ́kùnrin tí ń sun ara fọkùnrin ẹgbẹ́ ẹ̀, ẹ já kí káyìn ká gbósùbà kárí láì fún un. Ẹni tí ó yà sinimá, tí ó yà fíìmù láyé ìgbà náà, yóò lówó lọ́wọ́ o. Àwọn mákẹ́tà ni wọ́n máa ń jọrọ̀ fíìmù, torí àwọn ni ó kówó lẹ̀, ẹ̀ ń sì lè kú lọ́lọ́bẹ. Àwọn tó kówó lẹ̀ náà ni wọ́n ta iye tán bá sọ fún ọ pé àwọn tà ní nǹkan bá fún ọ ńbẹ̀ náà ni ó jájẹ mọ́nú tiẹ̀. So àwọn òṣèré kan ń bẹ tó jẹ́ pé wọ́n ti ṣeré dànù, àwọn ìtàn tí wọn ìbá máa fi jẹun ní ìsìn wọn ti yá dànù sẹ́yìn pẹ̀lú owó ṣẹ́kẹ́ní ṣẹ́kẹ́ní tí ò gbọ́ bùkátà lé ayé wọn, owó tí ò ralẹ̀, tí ò kọ́lé fún wọn, owó tí ò gbé bùkátà wọn. Ló fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ òṣèré orí ìtàgé ń kú, inú ilé àkọ́kù wọn ń sin wọ́n sí. Lẹ́fì máa wò pé ah, olówó la máa ń wò ó lórí social media, lórí kinní kan, tó jẹ́ pé wọn ò àtijọ́ àti mo gan yóò ṣòro fẹ́ lòmíì, ṣùgbọ́n wọn ò ní lè wíra wọn ta. Kì í ṣerú àwa yìí, báwa bá ń la nǹkan kọjá, àwọ̀ sọ ẹni tí ó ṣe ẹ̀yẹ kó ṣe ẹ̀yẹ, ẹni tí ò ní ṣe kọ́ mọ̀ ṣe. Ìdí ni pé èmi Àkàndọ̀rọ̀ Awíkonko, I am a special being.
Mi ò wálé ayé torí ntẹ́nìkan fẹ́ sọ, ǹdẹ̀ wálé ayé nítorí ẹnìkankan, mo wálé ayé nítorí ara mi. Ntáyé fẹ́ wí, ntáyé fẹ́ sọ, bó ṣe dá ayé ò wí, bó ṣe dá ayé ò wí, káyé ó kúkú wí ntọ́ bá tẹnu wọn jáde. Òye tó yé mi ni pé kò sẹ́ni tí ó sọ̀rọ̀ mi fódìdí oṣù kan. Àsìmọ́ kọjá ń bìkan lónìí, àṣẹ rẹ̀ ń ti ń lọ báyìí ló ṣe rí, ṣẹ́ rẹ̀ ń ti ń lọ báyìí ló ṣe rí, o tún sọ bẹ́ẹ̀ lọ́la, ṣẹ́ rẹ̀ ń ti ń lọ báyìí. Ńgbà tó bá dọ̀tún lálẹ́ nìkó pé àkí ló dé, ẹ̀jẹ̀ á gbọ́, ẹ wí ń jẹ̀tẹ̀ wí lánàá. Sọ̀rọ̀ tí ẹnìkan lẹ́mọ̀ọ́rán ni, ẹ̀yin náà bójú tó lé ayé yín. So bí ọ̀bá dẹ̀ sóore kò ní sírègùn lóòótọ́. Yóò bá nítorí ìrègùn la ṣe sóore. Wọ́n wá nítorí bá fẹ́ wọgbó, ìrègùn la fi fà padà. Ṣùgbọ́n oore tá a bá ti ṣe, tá a bá ti ṣìrègùn lọ́pọ̀lọpọ̀ gbà, oore ọ̀hún ò lẹ́sàn mọ́, tọ́ra àti ṣìrègùn ẹ̀. Ìwé kan ní bọ́ ọ bá sóore fọ́rọ́wọ́ ọ̀tún, mọ́ jẹ́ kọ́wọ́ òsì ọmọ. Lóòótọ́ òun náà ni wọ́n ní ọ̀tún gbọ́dọ̀ fún òsì jẹ kí òsì ó fún ọ̀tún. Wọ́n ní bí wọn ò bá fúnra wọn jẹ, ọwọ́ ń dọ́wọ́ lóró nù. Ó túmọ̀ sí pé bẹ́ẹ̀ nìkan bá rí ṣe, kọfẹ́ tí ò tí ì rí ṣe kọjú ó rí ṣe. Àwọn ọmọ oní skit yẹn, wọ́n ń ṣe kinní kan, wọ́n ń gbéra wọn. Tán bá ti lò ọ́ nínú eré, tán bá ti lò ọ́ nínú skit wọn, tẹ́nìkan ti dìde, ìwọ tán ti ń lò náà, ìwọ náà ó lò wọ́n, ìwọ náà ó dìde. Wọ́n ń gbéra wọn lárugẹ. Àwọn iṣẹ́ kan wà táwọn èèyàn kì í sábà gbéra wọn lárugẹ, bí irú iṣẹ́ táwa ń ṣe yìí, iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ àti pèdèpèdè, a kì í gbéra wa lárugẹ. Àyàfà àwọn tán bá ní caucus, wọ́n máa ń kóra wọn jọ bíi mẹ́ta, mẹ́rin, márùn, mẹ́fà, tí wọ́n mọ̀ pé same level làwọn jọ wà. A kàn máa ń bújọba ni, a kàn máa ń bú àwọn olóṣèlú ni. Majority ń lò èmi àti ẹ̀ táyì ṣe olóṣèlú, táyì ṣèjọba, oró inú wa burú tàwọn, ó burú ju tàwọn tí ń ṣèjọba lé wa lórí lọ. There is something we call humanity and kindness. Humanity ò kí ń ní boundary, humanity ò kí ń ní caucus, humanity ò kí ń ní ẹgbẹ́. So nínú gbogbo iṣẹ́ tá à ń ṣe pátápátá, especially iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ àti pèdèpèdè, àwọn kan ó ríra wọn gẹ́gẹ́ bí ẹni pé position kan làwọn wà, whereas they are nowhere. Kò sẹ́ni ó wà ní position kan lánàá tí ò lè sí position kan lónìí. Ìyẹn máa ń múnú bí mi pẹ̀lú àwọn tèmi gan bá tèmi gan dájọ́ iṣẹ́ kan náà papọ̀, because wọ́n máa ń believe pé àwọn ò sí ní level àwọn èèyàn kan. Ìdínú tèmi fi jẹ́wọ́ máa ń mọ̀pọ̀, tó sì jẹ́ pé kò sẹ́ni tí n ò lè tìka bọ̀ lójú tàbẹ́ni tí n ò lè kàn kò sí nínú wọn, kò sẹ́ni tán bí dáa débẹ̀, because kò sí nínú wọn tó ràn mí lọ́wọ́. Ìgbàgbọ́ nínú ara ẹni, ìgbọ́kànlé Ọlọ́run, oore ọ̀fẹ́ Ọlọ́run ló gbé mi débi tí mo wà. So nbi tí mo wá wà ọ̀hún, ẹni tí ó nàgà wò mí ń bẹ̀ lókù, kò í ṣe ẹni tí ó nàgà fà mí, because ẹni tó bá fẹ́ nà, tó bá fẹ́ lò wọ́n nàgà fà mí, wọ́n bẹ ọwọ́ ẹ̀ tó fẹ́ nà ó. So now, lórí ọ̀rọ̀ tí Austin Emmanuel, láwọn àkókò kan òṣèré orí ìtàgé máa ń fade. Láwọn àkókò kan òṣèré orí ìtàgé wọ́n máa ń wọlẹ̀ tí wọn ò ní lè dìde mọ́. Reason ni pé ọ̀pọ̀lọpọ̀ nínú wọn kì í lè adapt mọ́ new environment, mọ́ new style, mọ́ new technology lọ́pọ̀lọpọ̀ gbà. So ẹni tí ó bá ti wà updated yóò wà outdated. If you cannot be updated, you will be outdated. Mo ti sọ kinní kan rí lọ́pọ̀ gbà. Ńgbà tí mo bẹ̀rẹ̀ sí ní kéwì tí mo máa ń ṣe àyè sínú WhatsApp, mo wà ní ẹgbẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀. Tí n bá ṣe àyè síbẹ̀, wọ́n sì tún ń kanra mọ́ mi. Èmi ni mo kéwì o, èmi ni mo upload ẹ̀ síbẹ̀ o, wọ́n sì tún máa kanra mọ́ mi pé, ah, kí ló dé tí mò ń ṣe àkíní síbẹ̀? Wọ́n ti fìgbà kan yọ mí kúrò, wọ́n ti fìgbà kan yọ mí kúrò nínú platform yẹn rí, torí pé mò ń upload, mò ń ṣe audio mi síbẹ̀. Now, the same thing tí mò ń ṣe ń gbà yẹn ni gbogbo wọn wá ń ṣe ní ìsìn. Kí ni tó fà á? Ò ní pé nbi tójú tèmi rí dé ńgbà yẹn, ojú tí wọn ò tí ì là, ó sì close. Ojú wọn wá là nísìnyí. Ní tí wọn ò lè ṣe fún yàn, ò lè fọ́n lè fẹ́jú fún yàn nígbà yẹn, wọ́n wá fẹ́ kí wọn náà máa fẹ́jú fún wọn nísìnyí. Now, brother mi Austin Emmanuel, ó ní mo ń wo àwọn ìfọ̀rọ̀wérọ̀ rẹ̀ kan pẹ̀lú oríṣiríṣi àwọn tí wọ́n fọ̀rọ̀ wà ní lẹ́nu wò. Mo wá rí i pé ọmọ ń ta sáwọn òṣèré ẹgbẹ́ ẹ̀, bí kò sọ pé òun ló ń build eléyìí, òun ló ń build eléyìí, òun ló ń jẹ́ káwọn èèyàn mọ eléyìí, òun ló jẹ́ káwọn èèyàn mọ tọ̀, ọpẹ́lọpẹ́ òun lára eléyìí. Mo wá wò wípé gbogbo àwọn ọ̀rọ̀ yóò wọ́ tiẹ̀ ìlú òǹkòkò ọ̀làrọ̀ ọmọ le. Kí ló dé ọpẹ́ tá a ti rí ọ lórí sinimá àgbéléwò àbí nǹkan nǹkan? Ọ̀dà òbí ṣe wá ṣe rí lọ́pọ̀ ọ̀gbànú. Ẹ já rí i pé Àlọ́ ti lọ, àbọ̀ ti bọ̀. Mi ò sí ń bẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo tún ti dé padà báyìí. Mo rìnrìn àjò ní o, mo sinmi ní o, mo sinmi fúngbà díẹ̀ ní o, mo tún ti bẹ̀rẹ̀ padà ní o. Ọ̀pọ̀lọpọ̀ òṣèré orí ìtàgé tọ́jọ́ ọmọ orílẹ̀-èdè yìí tàbí ọmọ Yorùbá, Nollywood actors, ńlọ jẹ́ pé ńgbà tí wọ́n travel lọ òkè òkun, òun náà ni iṣẹ́ yẹn kú pẹ̀lú wọn. Àwọn kan tí wọ́n sì dókè òkun, wọ́n tún tẹ̀síwájú iṣẹ́ yẹn. Àwọn kan dẹ̀ lọ òkè òkun, wọ́n tún build ara wọn mọ́, wọ́n tún ní experience mi pẹ̀lú environment mi. Wọ́n padà dé, wọ́n wá utilize ẹ̀, wọ́n ti fi gajà àwọn tó kù lọ wọn lọ. Ọ̀pọ̀lọpọ̀ ló ní different kind of ideas. Now, mo wá rí àpilẹ̀kọ kan tí Kẹ́míntì, àbí kí lorúkọ lady yẹn máa ń jẹ́nu eré náà, Kẹ́míntì tí máa ń paná ojú kan báyìí, Sídí, tí Sídí fi ta níbi tó ti ń wọ̀nù Austin Emmanuel. Now, ṣé ká kọ́kọ́ ka ntí wọ́n ní Sídí sọ ni ká tó wá play fídíò tí Austin Emmanuel máa play ẹ̀ níbí, máa dáhùn sí òun náà ni pé gẹ́gẹ́ bí Sídí ṣe sọ nínú ntẹ́mi rí ń bí yìí ń bọ̀ o. Ok, nínú ntẹ́mi rí ń bí yìí, wọ́n ní Austin Emmanuel granted an interview and said that he was the one that made top actors to know Itele, and it was Don Richard that introduced Itele to him. Èmi rò wípé irújọ́ tó irú ọ̀rọ̀ báyìí máa ń jáde ní bá a bá ń jà lójúkorojú. Lóòótọ́, ó ní Austin, ó ní Ìtẹ̀lẹ́ sọ pé òun ọ̀mọ òun. Ó lè jẹ́ lásìkò ìjà. Kí lẹ sọ débẹ̀ tí Ìtẹ̀lẹ́ fi sọ pé òun ọ̀mọ́? Tó bá jẹ́ ọ̀nà tó polite, Ìtẹ̀lẹ́ ò lè sọ pé òun ọ̀mọ́. Tó bá respect Ìtẹ̀lẹ́, Ìtẹ̀lẹ́ ò lè sọ pé òun ọ̀mọ́. But in a situation whereby you will be calling Ìtẹ̀lẹ́ your boy, ó wà insulting to his personality. Majority àwọn èèyàn máa ń rò pé àwọn fẹ́ràn èèyàn, ṣùgbọ́n wọn kì í fẹ́ kí èèyàn ga jù wọ́n lọ. Bó bá ti ń ga jù wọ́n lọ, wọ́n bẹ̀rẹ̀ tàn. Ìní Yorùbá ṣe wípé ojú mi wọ́n ti bí ní ọ̀pàgbà tí ń bínú ọmọdé, torí wípé ìgbà náà ni ọmọ wo ojú wa ní ṣe ń wọ pátá ń bí ojú wa ní ṣe máa ń jò ní ọ̀wẹ́ ń ta mọ́ná ìyẹn ọmọ tán bí lẹ̀lẹ́mbẹ̀ lójú wa níbo ni wa ti ń gbéraga yìí. Míwẹ̀ ni ẹlẹ́ni ò gbéraga. Tí status bá ti change, relationship èèyàn máa change. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kì í dẹ̀ fẹ́ kó change, torí pé ilé ayé tí wọ́n wà lójú kan, ọ̀ wọ́n fọkàn sí pé ojú kan ló yẹ kí wọ́n náà wà. Like tí n bá mo lè máa kọjá lọ láàrin ìlú mi, some people will be stopping me: "Hey, hey, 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 dúró, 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 dúró." At the end of the day, wọn ò ní important thing tán fẹ́ sọ fún ẹ jù pé wọ́n fẹ́ béèrè pé bá ń wá nǹkan bẹ́ẹ̀ ń lọ. Ẹ má sì mí gbọ́ o, oore lóore wọ́tọ̀ lẹ́yìn o. Ibi ọ̀kánjú ẹni bá sì tó sí láti ka. Kò sí ní tó bá dì téèyàn bá tọrọ nǹkan lọ́wọ́ èèyàn bọ́ ọkọ̀ gbọ́dọ̀ jẹ́ ojoojúmọ́, débi pé wàá ti mọ̀ pé tán bá ti dá ọdún kò sọ̀rọ̀ tó wà important, nǹkan fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ ni wọ́n fẹ́ tọrọ. Ẹnìkan kọ́ ní ń bọ́ ẹnìkan. Ọ̀bọ géńdé jọ̀kọ̀ ló yóò bọ̀ pàbọ̀ pa ìwọ́ kọ́ lọ bọ́ dàgbà. So èèyàn lè yọ̀ sí èèyàn lọ́rùn, kò gbọ́dọ̀ jẹ́ ká sọ di ojúṣe tàbí pé dandan gbọ̀n. So tó bá wá dúró fúnru wọn, wá ní gbéraga ti bẹ̀rẹ̀, kò lè mọ́ gbéraga. So irú àwọn nǹkan báyìí ìmọ̀ máa àwọn èèyàn interpret èèyàn in different ways. Gẹ́gẹ́ bí Ṣídì ṣe sọ, so that introduced Ìtẹ̀lẹ̀ to him. He also said he was shocked that Ìtẹ̀lẹ̀ denied he was his friend despite the fact that Ìtẹ̀lẹ̀ was the best man at his wedding. Ó ní Ìtẹ̀lẹ̀ sọ pé àwọn èyí sọ̀rẹ́, ṣùgbọ́n jọ́ tó fẹ́ ṣe ìgbéyàwó, Ìtẹ̀lẹ̀ ló ṣe best man. Ó lè rí bẹ́ẹ̀. Like I said, nǹkan kan ló lè mú Ìtẹ̀lẹ̀ deny. Ìtẹ̀lẹ̀ lè tí máa gbá àwọn ọ̀rọ̀ kan níkọ̀rọ̀ tí ò befit status tó wà nísìnyí. Bí èèyàn bá máa ti lọ, téèyàn bá máa ti bọ ẹnìkan, ọmọ àti dìde ẹnìkan, ọmọ tẹnìkan là kọjá ńgbà tí ń dìde bọ̀.
Nǹkan ọ̀hún wá yẹ kó wà láṣìírí. Gbóǹtọ̀ wọn bá tú jáde, kó jẹ́ pàtẹnu ẹ̀ ni ó ti jáde. Ṣùgbọ́n wọ́n tó yẹ kó bóńtọ̀ ńlá ṣírí náà lọ kọ́kọ́ tú síta, ẹni yẹn ò lè fẹ́ràn ẹ̀ náà, òun náà ti máa múra àbínú sí ọ. N tó máa against ẹ ló ń tọ̀ náà máa sọ. That is 100% truth. Òye yìí òye ọ̀pọ̀lọpọ̀ èèyàn, torí pójú kan làwọn ń ronú lọ. So now, he also said Ìtẹ̀lẹ̀ should be careful and not let it get to his head because he's trending now. Ọ̀tá àlọ́ síwájú ni mo ń sọ bẹ́ẹ̀ pé torí pé bóyá Ìtẹ̀lẹ̀ ń trend nísìnyí, Ìtẹ̀lẹ̀ ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọṣẹ́ sẹ́yìn, àwọn ọ̀pọ̀lọpọ̀ ọṣẹ́ dẹ̀ ti gbé ṣubú. Bàbá wa ríṣẹ́ tó gbé dìde, ká fàdúrà ràn lọ́wọ́ lókù, ká má gbàdúrà kó wálẹ̀. Láti máa sọ wípé kó wà, ó gbọ́dọ̀ wà careful torí pé ó ń trend nísìnyí, ọ̀rọ̀ tẹni, ọ̀rọ̀ ẹ̀gan ni, ìlara ni máa ń mú èèyàn sọ̀rọ̀ ẹ̀. Àwọn ibì kan wà tó jẹ́ pé bàbá wà nínú ìfọ̀rọ̀wérọ̀, àgbọ́dọ̀ sọ̀rọ̀ dé láàrin àwa àti ẹni tá a rò pé súnmọ́ wa, tàbí tá a rò pé a súnmọ́, tàbí tá a láa súnmọ́. Tọ́ra àwọn nǹkan kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó jẹ́ pé àwọn èèyàn náà máa bọ́ interpret sí ìlara. Mo advice Austin Emmanuel láti retrace ara ẹ̀, kó represent ara ẹ̀, kó lè change impression àwọn èèyàn sí, torí òní kọ́, torí ọ̀la ni o. Àwọn ìran Yorùbá tó ń wò yìí, wọ́n ṣòro tán o. Wọ́n bá sì ń tẹ̀lé ọ, wọ́n ń tẹ̀lé ọ. Wọ́n bá ti wá sẹ́rí padà, wọ́n sẹ́rí padà náà nù. Bàbá ẹni tí ó tún dá wọn padà ò sí. So Mr. Austin Kẹ́mítì ló sọ bẹ́ẹ̀: "Remove my boss's name from your mouth. If you mention him again, I will expose everything you did to me and tell the world who you really are." Sídìí ní sọ báwọn pé kí Austin Emmanuel kó má darúkọ tẹ̀lẹ̀ sí nǹkan kan mọ́. Bí bẹ́ẹ̀ kọ́, òun àti ẹ ọjọ́ wọ ṣòkòtò kan náà, àwọn jọ tẹsẹ̀ bọ ṣòkòtò kan náà. Òun ọ̀sán tí Austin ṣe fóun àti irú èèyàn tó jẹ́. "I have kept quiet despite the pain, but I am done. Try me and see. Calling your senior colleague your boy is a total disrespect to this profession as a whole." Now, láti mọ̀ pé irú Ìtẹ̀lẹ̀ ní my boy kò make sense láàrin ara yín. Bóyá ẹ̀yin ọ̀rẹ́ mẹ́ta ni, ọ̀wárí kan òrí kan, o lè pé my boy. Kì í ṣe lórí nǹkan tó mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni ó wò ó, tàbí tó lè wò ó, tàbí tán ti lè kó tiẹ̀. So someone that has been there before you. Austin náà sọ nínú ìfọ̀rọ̀wérọ̀ yẹn pé Ìtẹ̀lẹ́ ti lè máa heart tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ti lè máa sọ oríṣiríṣi àwọn nǹkan bọ̀ tó ń lò ń mú mọ́ lágbájá, òun lò ń mú mọ́ tàmẹ̀dùn. After that interview, kí ló ti wá hard mọ́ status ẹ̀? Ìwọ ló mú mọ́ Pàṣọ, ìwọ ló mú mọ́ Sunny Adé, ìwọ ló mú mọ́ Ebenezer Obey, ìwọ ló mú mọ́ Fẹlá, ìwọ ló mú mọ́ Hubert Ògúndé, ìwọ ló mú mọ́ Isho Pepper, ìwọ ló mú mọ́ Afọláyan. At the end of the day, kí ló ti wá hard mọ́ status ẹ látìgbà náà? Kí náà ti fún ọ nísìnyí? Okay o. When he shot Ọkọ Olóṣó, the lead characters were Aunty Toyin and Aunty Bukky Wright. You had not arrived then. Ó ń sọ nípa àtẹ̀lẹ̀. Now you are saying you introduce him with your film. Mention the title of that your film that gave Itele a name. Itele was established in the industry before you. Where is your mother-in-law that used to give you money to produce movie? Where is your wife? You ungrateful soul. You bully your mother-in-law and your wife. Stop dragging Itele's name into your conversation. That is warning. Mo ń bọ̀ pẹ̀lú fídíò. Ẹ jẹ́ n yá ìṣẹ́jú 2 lọ́wọ́ yín. Àánú Olódùmarè ò ní fi ń sílẹ̀. God bless you. Mo ń padà bọ̀.
We are here at Alpha Real Estate Phase 2. Where are we located? We are located at Badi Okioyi, Ilorin, Kwara State.
We're here to talk about our phase two opportunity. Now, the price is still 500,000 per plot. That's the price. We primarily do business here in this region. Now, another opportunity to also take note of here is the proximity of this property to the express road. The landmarks are remarkable. You have the NNPC, you have the police station down the road, you have the Kwara State Polytechnic, you have the teaching hospital. You can never beat. When we talk about development in real estate and we talk about golden opportunity, those are the things to look out for. Now, we work with professionals. We just don't work in isolation. We have professionals working with us. We have our lawyers, we have the surveyors, we have the engineer, and we have our awesome management team in place that they are ready to walk you through the process. If you are ever in need of any, try to reach us, contact us, 081 68 99 41 68. That's the WhatsApp contact. We also have our email, alphafarms@gmail.com. Thank you very much. Now we're going to move to phase three. Thank you.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ kó tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin, orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lónìí, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì apákan rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara á máa tá. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò lè rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí á ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni, lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi ni. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive. Ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ ní, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ń ṣe bẹbẹ lágọ̀ọ́ ara, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 080 330 34 777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, bó jẹ́ Canada ni, bó lè jẹ́ Port Harcourt ni, bó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì, apá kan ara ẹ̀ á máa kú. Kí ló fà tápá kan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì, ọrùn àdédé máa stiff, ẹlòmíì àyà ló máa máa dùn, ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà gbogbo ìgbà. Kí ló ń fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó lè ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwin, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell you, health is something to be treasured. Ire o.
Ẹ káàbọ̀ padà. Well, pápápá, ẹ ti gbọ́ nǹkan tí Kẹ́mi ti sọ ṣídí. Ẹ̀já wa gbọ́rọ̀ lẹ́nu Austin Emmanuel pápápá náà ni o.
Ọ̀dọ̀ mi ni àwọn èèyàn pọ̀ tó mọ Ibrahim lọ́dọ̀ mi. Ah, Ibrahim Ìtẹ̀lẹ̀, àwọn èèyàn pọ̀ tó mọ̀ lọ́dọ̀ mi. Ah, ah, àwà ọ̀dọ̀ mi ní Tàṣó ti mọ̀, ọ̀dọ̀ mi ní Tóyìn Aimakhu ti mọ̀, ọ̀dọ̀ mi ní Fẹ́mi Adébáyọ̀ ti mọ̀, ọ̀dọ̀ mi ní so many people ti mọ̀. So tó bá náà ń ṣe fíìmù nígbà kan, ó ń ṣe, èèyàn máa ń ṣe fíìmù abẹ́lé, èèyàn ń ṣe.
Can you imagine? Ó wà insulting. Tó bá lòun ṣe fíìmù nígbà kan, ó ń ṣe é, ìyẹn lè máa ṣe fíìmù abẹ́lé. Ó wà insulting pé èèyàn ṣe fíìmù kò tà, kò túmọ̀ sí pábẹ́lé ló ti ṣe. Polórin release orin, orin yẹn ò lọ bó ṣe fẹ́, kò túmọ̀ sí pábẹ́lé ló ti ṣe. Kádàrá ọ̀kọ́ ni, àánú ò sí lórí ẹ̀, kò bọ́ sásìkò ńlọ́fà, kì í dẹ̀ ṣe pé bóyá kò dùn. Ìyẹn lè ṣe sinimá kó dùn ju nǹkan mìíràn lọ, kọ́ mọ́ lọ o. Èèyàn lè ṣèranù kéèyàn sọ pé kéèyàn kàn fi dán ta wò káyọ́ tẹ́wọ́ gbà á. Ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀ o. Gbogbo àwọn gbólóhùn yẹn wà insulting. Brother, the earlier the better. Tó bá change kó ń bẹ́ o, kó o lè rọ́nà lọ. Ọlọ́run dá ọ dáadáa. You are talented. O ní potential láti dá anything tó bá fẹ́ dà láyé. O ní láti bring ẹnìkan down, o ní láti water ẹnìkan, àbí o ní láti downgrade ẹnìkan.
Fíìmù dẹ́gbẹ́ èèyàn sì ń ṣe pé wọn ò tí ì mọ̀ wọ́n igbó láti mọ̀ ẹ́ gangan. Àwọn fans tó pọ̀ tó pọ̀ ní fans lọ́jọ́ tèmi, wọ́n sọ fún Ibrahim Yekini pé àwa àmọ̀ ẹ́ tú Austin Emmanuel mi. Ah ah, àwọn fans tó pọ̀, wọ́n máa sọ fún bẹ́ẹ̀ pé ah, mo mọ Ibrahim Yekini Ìtẹ̀lẹ̀ tú Austin Emmanuel. Wọ́n máa sọ fún bẹ́ẹ̀. Àwọn fans máa sọ fún àwọn fans tó bá jẹ́ film lovers tó wo film láti ilẹ̀, tó kì í ṣe àwọn tí wọ́n ń wo social media, tó jẹ́ pé fíìmù náà ń wò láti ilẹ̀, wọ́n sọ fún mi pé àwọn mọ Ibrahim Yekini Ìtẹ̀lẹ̀ through Austin Emmanuel. So legacy yìí ò lè parẹ́. Tó bá ní òun fẹ́ parẹ́, kò ní ṣe parẹ́. Nǹkan tó ti wà nílẹ̀ ni. So wọ́n mọ èmi through òun, wọ́n mọ òun through èmi. So tó bá wá ń trend lénìí, kó ṣọ́ra trend. Through Don Richard ló ṣe dọ́dọ̀ mi. Through Don Richard ni mo ṣe mọ̀. Báwo ni wá ó ní mo mọ̀, ó wá ní ó sọ pé mi èmi mọ̀ òun through ìyá ìyàwó mi. Ìyá ìyàwó mi wá introduce òun sí mi as a writer òun. Mo ní ṣe ó mú kólóòsì ìgbà tó ń sọ ni? No, now how does that even make sense to him? Ẹ mo mọ̀ through ìyá ìyàwó ẹ̀. Ìyá ìyàwó ẹ̀ ló wá introduce mi sí òun. Ah, Ibrahim, ó jẹ́ ṣọ́ra trend. Ah, dọ́ọ̀ ló máa ń mú káàkiri.
So Don tó mú káàkiri yẹn gan náà lọ́jọ́ tèmi, kí ló sọ nípa Don? Ó ní alábàárìn òun ni Don Richard sọ. So kí ni tèmi wá fẹ́ fi jẹ́ new thing? Ẹni tó ń mú ẹ káàkiri fún àwọn èèyàn pé bá mi lọ sí fíìmù, ó pè lálábàárìn ẹ, ó ní alábàárìn mi lásán ni. How does that even make sense to you? So gbogbo yẹn tí gbogbo nǹkan tí yẹn bá ń ṣe láyé, má ti torí pé àmọ́ ń trend lọ́wọ́ kó wá believe pé àwọn kan tí o ti rí pé àwọn jẹ́ nǹkan kan mọ́, àwa náà wà tọrọ jẹ lọ́wọ́ ẹ̀ rí.
Ṣùgbọ́n lẹ́nu bíi oṣù kan àbí oṣù 2 sẹ́yìn, a rí ẹni tó yẹ pé ẹ ti sọ̀rọ̀ ẹ̀ sẹ́yìn tí gbogbo èèyàn mọ̀ sí Ìtẹ̀lẹ̀ the Icon. Wọ́n ṣe interview. Nínú interview tí wọ́n ṣe yìí, wọ́n fi ń yé àwọn ènìyàn pé gbogbo àwọn nǹkan tí ẹ sọ nípa ẹ ni pé kò rí bẹ́ẹ̀, ọ̀rọ̀ yẹn ò rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n nínú comment section tí mo ti bá interview yẹn pàdé, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n sọ pé tẹ́ bá sọ pé kò rí bẹ́ẹ̀, ǹjẹ́ nígbà tí arákùnrin yìí yóò sí lára, kí ni àwọn ìgbésẹ̀ tí wọ́n gbé? Ǹjẹ́ mi ì mọ̀ bí ẹ bá interview yẹn pàdé, ṣé ẹ rí wò? Kí lẹ fẹ́ sọ sínú nǹkan tí wọ́n sọ?
Lórí ọ̀rọ̀ ẹ̀, ṣé wọn pé ilé ayé tí yẹn wà yìí, o lè bá àyàn ṣe kó má bàa ṣe kó dẹ̀ má mọ̀. Ó ti yẹ bí ilé ayé ṣe rí nìyẹn, ó normal.
Well, ọ̀rọ̀ lẹ́gbọ́ yìí o, ẹ̀yin alára wa. Àánú Olódùmarè ò ní fẹ́ nìkan kan wá sílẹ̀. Ṣẹ̀rí gbogbo nǹkan tá a bá ń ṣe, ẹja máa máa kẹ́ o, ẹja máa fàpẹrẹ sí, ẹja máa fàmí bẹ̀. Ẹ rí, kò rọrùn kájá ó tó sọnù. Ẹni wí àtẹ bá ń májá lọ, bó ti wù kó jìnnà tó, ẹ rí i pé ajá ó máa yà díẹ̀, yóò máa tọ̀, yóò máa yà díẹ̀, yóò máa tọ̀, yóò máa yà díẹ̀, yóò máa tọ̀. Ntí ó sì atọ́nà ẹ̀ padà sílé nu ìfàtọ̀ bẹ́yìn ọ̀bá wálé mọ́, tàbẹ́ ẹ̀gún kẹ̀kẹ́, tàbẹ́ ẹ̀gún báìkì, ó wá yá jùlọ kò lè lè bá, tàbẹ́ ẹ̀gún mọ́tò, ó yá jùlọ kò lè lè bá, bí ó sì padà sílé nu. Ajá kì í ṣìnà lé, torí pé wọ́n ń fi àmì sójú ọ̀nà bí wọ́n ṣe ń lọ. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ èèyàn, mo fẹ́ràn Yorùbá o, mo sì gba Yorùbá gbọ́ pọ̀ gan. Yorùbá ní àgbàlagbà tí bá ń la gítà tàbí tí ń pọn mítà lágbà, wọn ló ti sinmi ẹ̀ léwe ni. Ṣe rí gbogbo òṣèré tó ti réènì rí, gbogbo ẹni tó ti lówó rí tí ò ní mọ́, wọ́n ti ní opportunity rí, majority wọn ni ò ṣe àmúlò ẹ̀ dáadáa. Sorry to use that language, ẹni tí kò kó ẹyẹ nìkan lọ́mọ lọ o. Sábàbí wà nínú tó dẹ́lòmíì padà sẹ́yìn, ṣùgbọ́n àfọwọ́fà àti àìṣàmúlò nǹkan dáadáa ló fi bọ́ padà lọ́wọ́ wọn. Majority wọn rí opportunity, obìnrin wọn fi tẹ̀lé lọ. Majority wọn rí opportunity, ayé wọn fi jẹ́ngbà táyé ò tí ì tó jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ náà ó rí sẹ́ńjì díẹ̀ lónìí, yóò sọ pé ah, ayé láṣẹ ká tó sọ̀run, kó wọn kọ́kọ́ gbádùn ẹ̀mí òun ná. Àwa kọ̀ọ̀kan ó rí sẹ́ńjì lónìí, àwa dì í mọ́wọ́ bí ẹni pàní rí mi mọ́. Àwọn ọ̀jọ̀gbọ́n ní àlejò lówó, bó bá ti wá, bó bá ti pàmpẹ́ tó tọ́jú ẹ̀ dáadáa, yóò jáde padà, yóò máa lọ, yóò tún lọ ilé ẹlòmíì, bóyá wọ́n tọ́jú ẹ̀. Bó bá ti wá pàmpẹ́ dáadáa, yóò dúró síbi pé ah, ó dàbẹ́ ni pé lè mọ ó mọ value mi, yóò dúró. Ó lè mọ́ pọ̀, ṣùgbọ́n kò ní tán. Èèyàn máa rí bó ṣe wù kó kéré tó, wọ́n máa rí nǹkan mú jáde ńbẹ̀. Àwọn ẹlòmíì tí ń rí púpọ̀, at the end of the day, wọ́n lè má rí nǹkan kan mú jáde ńbẹ̀. N ló fi jẹ́ pé àwọn ọmọ tí wọ́n ń lọ́ni lọ́wọ́ gbà lórí ìtàkùn ayélujára, wọ́n gbowó tó pọ̀, at the end of the day, gbogbo tán fowó ọ̀hún rà, wọ́n tún tà tán ni lórí àìsérò ni. So téèyàn kan bá lo àsìkò tiẹ̀ tí àṣìṣe wà, tàbí tí ò rí lò dáadáa, tàbí tó ti lò kọjá, tẹ́lómi bá dé tí ń lo tiẹ̀ sáàlà ní ọmọ ẹ̀dá ò ní gbà o. Àwọn kan ti wá nínú olórin tàkasúfèé rí tó ní tẹ̀túlàdà, D'banj ti wà ńgbà kan, Olú Maintain, ọ̀pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ ni wọ́n ti wá. Ọ̀pọ̀lọpọ̀ ìṣòro orí ìtàgé ló ti wá. Ọ̀pọ̀lọpọ̀ wọn ń bẹ láyé, àgbúrò wọn mọ́. Kò sí ẹni tí ò ní opportunity rí nínú wọn, nínú àwọn tó ti reign tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí ìṣe opportunity náà ló jẹ́ kán reign láti maintain ẹ̀ ń ló fa àwọn sábàbí. So ẹni tí bá wà ń lo sáà tiẹ̀ lọ́wọ́, Kò sí nǹkan méjì tá a lè ṣe fún un ju pé àkọ́kọ́, tá a bá lè ràn lọ́wọ́ pẹ̀lú àdúà, tá a lè ràn lọ́wọ́ morally, ká má bàá jẹ́ pẹ̀lú ọ̀rọ̀ ẹnu. Bọ́ bá wá jẹ́ pa nílò ràn lọ́wọ́ ẹ̀, ẹ jẹ́ approach ẹ̀ in a normal way, ká má approach ẹ̀ bá ṣe jọ ń bọ̀. Ìyá tó bímọ, ńgbà tọmọ bá dàgbà dé stage kan, ẹ̀rù ọmọ bá ìyá ọ̀hún láti lákọ mọ́mọ òun lórí, mọ́mọ yẹ lórí. À ń bọ̀sibọ́sẹ̀ ọ̀rẹ́ tẹ́ ẹjọ́ ṣe kékeré, tọ́lọ̀ ń wá gbé lọ́wọ́, tọ́lọ̀ ń gbé lọ́wọ́ sókè ju tiẹ̀ lọ, ó dẹ̀ fẹ́ approach ẹ̀, ó ní ó jẹ́ kó address ẹ̀. Wọ́kọ́ lọ́ address ẹ̀, ìwọ́kọ́ lọ́ máa sọ fáwọn èèyàn pàjọ ṣe kékeré ni. Ẹ̀rí nìsín mo wá kí kò dá mi lóhùn dáadáa, ṣé kọ́ máa pọ́n ọlá ni àbí kọ́ máa pọ́n bàtẹ́ ẹ̀ lá? Ìwọ ló maintain friendship and relationship, ó dẹ̀ maintain respect, lẹ́ni yóò fi respect ẹ padà. Àná Ọlọ́run ò ní fi gbogbo alẹ̀, Ọlọ́run ní já ṣìṣe o, Ọlọ́run ní ṣe wá lẹ́ni àná, torí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní yóò dẹni àná, ọ̀pọ̀lọpọ̀ ló ti dẹni àná. Ẹ̀bẹ̀ láàmú abẹ lọ́hùn kọ́ lọ́mọ ṣe wá lẹ́ni àná. Àánú Olódùmarè ò ní fi wálẹ̀ lẹ́ẹ̀kan sí i. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV, Awikonko Television, Awikonko Television. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Ẹni nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ já sọ lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Èdè àti àṣàlẹ̀ káàró òjèrè bí òní wọ̀ mí, orílẹ̀-èdè ilẹ̀ káàró òjèrè òní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́, ájú wa ṣe o.
Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide. Ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá. Ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ. Ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.